Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdì burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, yóò kúkú dáa lágbára Ọlọ́run Elédùà ọba òkè. Láìpẹ́ yìí ó ní a gbé àwọn àwòrán, àwọn fídíò kan wá lélẹ́yìí tó jẹ́ pé ọwọ́ tẹ àwọn amòòkùnṣèkà, àwọn afiniṣògùn ọrọ̀, àwọn agbénipa láti ìlú Ọ̀tà. Ṣe é rántí? Àwọn fọ́nrán náà lẹ́ ń wò lójú ìwòran yìí. Iléeṣẹ́ ọlọ́pàá tó ti wá fi léde ò wípé àṣé kékeré ni kéèrà mọ́là wá pé àṣé tó tún jù bẹ́ẹ̀ lọ ó ní Àṣìṣì Adébáyọ̀ ṣe, ẹni tó jẹ́ pé òun ní máa ń tan àwọn obìnrin wá sílé apani, èyí tó dá dénú wọn tó pe rẹ̀ lólóyè, tíyàwó ẹ̀ náà ń bá wọn pààyàn. Àṣé àwọn tó tiẹ̀ ti pápọ̀, àṣé àwọn obìnrin tó ń pè wọ́n pọ̀ rẹpẹtẹ. Ẹ bá mi ránṣẹ́ sí gbogbo àwọn òbí kí wọ́n jókòó, kí wọ́n wá wo fọ́nrán yìí, kí wọ́n sì ránṣẹ́ sáwọn ọmọ wọn, àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge, àwọn obìnrin tí wọ́n jábí lẹ́kọ̀ọ́, kí wọ́n máa bọ̀, kí wọ́n wá wo fídíò yìí o. Pàápàá jùlọ àwa tó jẹ́ pé ó ti yé yín, àwọn ọmọléèwé tó jẹ́ pé àwọn kúndùn kí wọ́n máa fi ọkùnrin bíi méjì, mẹ́ta, mẹ́rin kí wọ́n máa tójú bọlé wọn. Nígbà bá bá wọn ṣe yànkẹ́yànkẹ́ tán, wọn á tún sanwó fún wọn. Irú àwọn obìnrin báyẹn, bá ń pè wọ́n kí wọ́n wá, kí wọ́n máa bọ̀, kí wọ́n wá wo ewu tó wà nínú nǹkan tí wọ́n ń ṣe. Bákan náà ni pé àwọn tí wọ́n ń tajà lórí ayélujára tá a mọ̀ sí social media, ẹ̀kọ́ wà o tẹ́yìn náà tún kọ́ lónìí, nítorí pé àwọn agbénipa yìí, wọ́n á máa lo orí ayélujára láti tún béèrè fún ọjà, débi wípé ọjà lẹ́yìn ó sọ pé ń lọ ta. Ọlọ́mọdé abakú wa pàdé, àmì Olódùmarè ọba òkè. Ó láwọn àlejò kan nínú ilé níbí, láwọn tó jẹ́ pé ọmọ wọn láti December ò ní wọ́n ti ń wà. Ọ̀rọ̀ wà lórí ẹ̀, tó bá tásìkò ń pè wọ́n wọlé. Àwòrán ọmọbìnrin náà lẹ́ ń wò lójú ìwòran yìí, Àdúnní Àdè ò ní wọ́n ń porúkọ ẹ̀. Àmọ́ ká tó lọ sọ́dọ̀ àwọn àlejò, iléeṣẹ́ ọlọ́pàá látọ̀dọ̀ alukoro ọlọ́pàá tá a mọ̀ sí PPRO, wọ́n tún fi léde o wípé Azeez, àwọn wo fóònù ẹ̀, àwọn wá rí fọ́tò àwọn obìnrin mẹ́ta kan nínú fóònù ẹ̀ lélẹ́yìí tó jẹ́ pé ó jẹ́wọ́ wípé àwọn obìnrin tẹ̀ ń wò lójú ìwòran wa yìí, ó lóun ti gbé wọn pa o. Ó láwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ti ṣàgbákò kú látọwọ́ òun. Àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ọlọ́pàá ni wọ́n tún fóònù ẹ̀ wò. Wọ́n lọ síbi gálẹ́rì, ibẹ̀ ni wọ́n ti rí fọ́tò àwọn obìnrin yìí. Wọ́n wá bí léèrè wípé àwọn obìnrin yìí náà ń kọ́, bó ni wọ́n ti jẹ́ sí ẹ? Ọ̀rẹ́bìnrin ẹ ni wọ́n jẹ́ ní àbí báwo? Ó ní rárá o. Ó ní lára àwọn ẹran tí wọ́n ti bọ́ sóun lọ́wọ́ tóun fi ti ṣètùtù ọ̀la ni. Iléeṣẹ́ ọlọ́pàá sọ báyìí wípé in furtherance of the ongoing tragic investigations involving one Adebayo Olamide Azeez, male, 35 years, the prime suspect in a reported case of a missing person that triggered a district investigations by the State Criminal Investigation Department of Ogun State, Ogun State Police Commander, Ogun State Command, has made potent confessions That he has murdered the ladies whose photographs are attached. In a similar manner, he murdered one Adija Sulaiman, female, for ritual purposes. A meticulous search conducted on the prime suspect's Android phone, which delved into his gallery, the investigating team were able to access folders where Olamide Azeez saved the pictures of the deceased ladies displayed. His shocking revelation alleged that him and his syndicate have since killed the trio as shown. The Commissioner of Police has exposed the modus operandi of Adebayo Olamide Azeez and his syndicate that they lure young beautiful ladies from a hookup site called MyChat by enticing them with juicy amount of money. After bargaining and negotiating on the price, the ladies will follow up by visiting the syndicate, the indicated address given to them, and that journey will eventually lead to their untimely death. Taking into cognizance the increase of reported cases of missing persons, the Ogun State Police Command is by these disclosures through its platform of advocacy to advise young persons, especially young ladies, to be wary of negative entrapment of online dating sites, but rather utilize the positive face of social media to advance their personal safety by remaining conscious and alert. The command hereby urges interested persons to step forward with pictures of their missing relatives for onward identification by the prime suspect. Anyone with leading clues that will lead assist the police in the instant investigations are advised to contact the State Criminal Investigation Department to volunteer information that will lead in tracking down one Segun, otherwise known as Alpha Ariwo, who is now at large. Investigation is ongoing and relevant updates will be communicated to members of the public. Ohun táwọn alukoro iléeṣẹ́ ọlọ́pàá sọ ni pé nígbà tí àwọn wo orí fóònù Àṣìṣì Adébáyọ̀ dáadáa Ọlámídé, nígbà táwọn wo orí fóònù ẹ̀, àwọn ráwọn ọmọbìnrin mẹ́ta tẹ̀ ń wò lójú ìwòran wa yìí. Wọ́n láwọn ọmọbìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, bá mi ṣó wọn. Wọ́n láwọn ọmọbìnrin mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí o, wọ́n láwọn bi Àṣìṣì léèrè pé báwo ni wọ́n ti jẹ́ sí ẹ̀. Ó sì jẹ́wọ́ pé tipẹ́tipẹ́ làwọn ti fọmọ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí lánàá. Ìjọba iléeṣẹ́ ọlọ́pàá wa sọ pé bá a bá rí òbíkòbí kan tó ń wá ọmọ ẹ̀ tó sì ní fọ́tò wọn lọ́wọ́, kí wọ́n máa bọ̀ léléwéran, kí wọ́n mú wá o, láti wá sọ pé kásìsì wò dáadáa, kó sì fi sọ pé bóyá òun ti gbé wọn pa, àbóhun ò gbélé yìí pa, àbóhun ò tiẹ̀ mélé yìí rí rárá o. Wọ́n sọ pé the command hereby urges interested persons to step forward with pictures of their missing relatives for onward identification by the prime suspect. Ẹnikẹ́ni tó bá ní fọ́tò àwọn èèyàn wọn tí wọ́n ń wá lọ́wọ́, tó sì dá wọn lójú pàwọn ń wá, kí wọ́n máa mú fọ́tò náà bọ̀ ní eléwéran láti wá fi hàn wí bóyá Àṣìṣì, bóyá ọwọ́ ẹ̀ ti tó, torí pé lọ́wọ́lọ́wọ́ yìí òun ní ọdẹ apèèyàn tóun kì í ṣọdẹ apẹ̀rin tó wà ní àkàtà wọn. Ó wá lè ráwọn obìnrin mẹ́ta yìí o. Àṣìṣì ti sọ pé òun lòun fi wọ́n lánu, òun ti gbé wọn pa, àwọn sì ti ta ẹran wọn tipẹ́tipẹ́. Tó Ọlọ́run gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni táwọn ò ṣọ́. Ọgbọ́n tí Àṣìṣì máa ń lò ó làṣìṣì sọ yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wọ́kọ, tẹ́ ẹ jóbìnrin, ẹ ṣe ṣe sùúrù kẹ́ ẹ tó wọ́kùnrin náà lọ, kẹ́ ẹ rí pẹ́ni tẹ́ ẹ mọ̀ lámọ̀dájú ni. Gbogbo ibi tó bá ń gbé kó jẹ́ kẹ́ ẹ mọ̀, gbogbo béèrè tẹ́ ẹ bá fi lè béèrè. Ẹ má jẹ́ kó jẹ́ pé ilé ẹ̀ ní òní ẹ máa bọ̀ o. Àwọn eatery lóríṣiríṣi wà ń bẹ̀ táwọn èrò máa wà ń bẹ̀. Ẹ jẹ́ ó gbé yín lọ bẹ̀, kẹ́ ẹ pàdé bẹ̀, kẹ́ ẹ jọ sọ̀rọ̀. Ẹ má wà lọ lé lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí bó ti lè jẹ́, oníkálukú ní òrọ̀kọ tiẹ̀ mú o. Bẹ́ẹ̀ bá sì jẹ́ obìnrin, ọkùnrin tẹ̀ ń wáyà, ẹ ṣe sùúrù. Ẹ má jẹ́ kóbìnrin tàn yín pé máa bọ̀ lé mi. Bó lẹ ti mọ̀ tí ilé wọn ti ṣe rí, ẹ ṣe kọ́kọ́ mọ́ra dáadáa ná kó tó di pé ẹ máa jọ ṣe wọléwọ̀de. Ìtàsísì fi mú wọn rèé. Ó ní application kan wà torúkọ ẹ̀ jẹ́ my app. Olórí my app lòun ti ń mú wọn.
Àwọn tóun bá sì ti mú bẹ́ẹ̀, òun ò fún wọn lówó tabua kan fi ṣòwò ìrìnsẹ̀. Nígbà tí wọ́n bá dé ilé ikú ọ̀gbẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, òun gan ni ilé ẹ̀ ni wọ́n ń pààyàn sí, ibẹ̀ labatua, ibẹ̀ ni ó tàn wọ́n wá tí ó sọ pé kí wọ́n máa bọ̀. Bọ́ọ̀yì òun làṣìṣì ti ṣe ń pa àwọn èèyàn. Ìwádìí tún wá fi yé wa síwájú wípé orí sáìtì yẹn nìkan kọ́. Ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn òbí kan tí wọ́n wà bí lónìí. Àfẹ̀sí kó má tó jẹ́ pé ọgbọ́n tàṣìṣì tó lò fún ọmọ tiwọn nìyẹn. Ẹ padà gbọ́rọ̀ lẹ́nu wọn nítorí pé wọ́n ti rí báàgì nínú àwọn báàgì tá a kó lẹ̀. Wọ́n ní báàgì náà jọ tọmọ àwọn, kódà fọ́tò ọ̀hún, báàgì náà lọmọ náà fi kọ́rùn. Ó à ń bọ̀, ẹ jẹ́ ìdókè lọ́hùn náà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Yorùbá ní ọmọ ẹni kú ó mà sàn ju ọmọ ẹni nù lọ. Bí ẹ bá wo ẹ̀gbẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi ń bí, ẹ rí àwọn ìyá wa kan tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n ní ọ̀rọ̀ bá wa sọ, ó sì níná kan tó ń jó wọn lábẹ́ aṣọ. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ tẹ́tí sílẹ̀ o, kẹ́ ẹ gbọ́ nǹkan tí ìyá ìfẹ́ sọ. Mọ́mi wa, ẹ ra máa o.
Yes, sir.
Kí lorúkọ yín?
Orúkọ mi ní Bọ́sẹ̀.
Láti?
Láti Láfẹnwá, Ìtẹ̀lé Ọ̀tà.
Bẹ́ẹ̀ ṣe ní Láfẹnwá, mo rò pa Abẹ́òkúta.
Láfẹnwá, Ìtẹ̀lé.
Ìtẹ̀lé Ọ̀tà.
Ọ̀tà, bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Ní December 28, lọ́jọ́ Thursday, ni ọmọ mi lọ sọ́jà. Tó bá dẹ̀ ti lọ ra ọjà, ó ń ta aṣọ, aṣọ ọkùnrin, obìnrin, ó ń ta báàgì. Tó bá dẹ̀ ti lọ sí ọjà.
Ṣé Aṣọ native?
Aṣọ náà, red made.
Red made.
Red made ló ń ta. Ó gba ṣọ́ọ̀bù sí Àtidé Ọ̀dọ̀tún Primary School ní Láfẹnwá ń bẹ̀. Tó bá dẹ̀ ti lọ sí Tọ̀tà.
Láfẹnwá àtọ̀tà.
Tó bá dẹ̀ ti lọ sí ọjà ní Yábà, tó bá lọ ra aṣọ, àkọ́kọ́ post gbogbo àwọn aṣọ tó bá rà sí
Social media, Instagram, Facebook, Nǹkan.
Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́ post ẹ̀. So débi báwọn tó bá nídìí ẹ̀, wọ́n máa pè é, ó máa gbé lọ pẹ̀ṣẹ́ lọ drop aṣọ fáwọn èèyàn. Nígbà tó dọ̀ ní 28 yẹn ní December, níjọ́ Thursday, ó lọ sí ọjà, ó dé. Bó dẹ̀ ṣe ń bọ̀, ó lọ gbé aṣọ sí ṣọ́ọ̀bù nìkan bíi 12, after 12 ló dé látọjà. Ó dẹ̀ dé, woman kan tó ń jẹ́ nílé wa.
12 ọ̀sán.
Ọ̀sán. Woman kan tó ń jẹ ní ilé wa, ọwọ́ obìnrin yẹn, ó róúnjẹ lọ́wọ́ wọn, if lógo róúnjẹ fún mọ́mì mi níbẹ̀. Èmi dẹ̀ rán aṣọ tó rọ̀rẹ́ mi kan fẹ́ ṣe ìyàwó fọ́ọ̀mù ẹ̀ lọ́ọ̀dì 30. Ó dẹ̀ bá wọn ra aṣọ. Aṣọ yẹn ni mò ń rán lọ́wọ́. Mo lọ bá mo ní kó fún mi ní owó materials. Àwọn ìyá ọkọ ẹ̀ náà tún pè é mo pé kó send owó aṣọ ọdún ọmọ ẹ̀. Ó send 5,000. Ó fẹ́ mi ní owó materials. Ó ní kí n tè máa lọ rán aṣọ òun torí ìgbà ọdún níṣẹ́ pọ̀ lọ́wọ́ mi. Nígbà tó wá jẹun yẹn lọ́wọ́, bí call kan ṣe wọlé nìyẹn nìkan bí after 1 ní 1:46, ló bá ní kó lọ wo orí WhatsApp ẹ̀ pé òun ti mú aṣọ, àwọn aṣọ tó pọ̀ sí, òun ti mú bí oríṣi kan, pé kó lọ wò èló ló ń tà.
Orí WhatsApp àbí Instagram?
Bẹ́ẹ̀ ni, kò tí ẹ yé mi wò ó. Ó ṣáà ní kó lọ wò ó pé òun ti mú aṣọ, pé òun ti send ẹ̀, èyí tóun mú, kó lọ wò ó. Ó dẹ̀ ló lọ wò ó, ó béèrè iye ẹ̀, ó sọ iye tí ó ń tà fún wọn. Ó dẹ̀ lókè ṣó dẹ̀ wá gbé pàdé òun látàn. Ọmọ mi tún sọ fún pé ẹ̀yin lẹ́ máa sanwó báìkì o, òun ò ní yọ nínú owó o, aṣọ tẹ́ fẹ́ fóun o. Ó ní kò sí problem. Ó dẹ̀ lọ. Ìyẹn dẹ̀ dìde, ó sọ lọ báwọn àbúrò ẹ̀. Ó ní ẹ wò, ṣé aṣọ ọrùn mi yóò dọ̀tí? Tó ráṣọ yẹn ti dọ̀tí, kò ìwẹ̀. Àwọn ẹni ṣèbí ẹ fẹ́ lọ drop aṣọ ni, kò dọ̀tí. Ó bomi, ó sáré ṣan ẹsẹ̀, ó lọ sí ṣọ́ọ̀bù. Àtọ́dé ṣọ́ọ̀bù, yálà lọ́dún ẹ̀ ń bí lẹ́rìn pé adùn ni ṣèbọ́n náà fẹ́ lọ wẹ̀ lé kó wá sí ṣọ́ọ̀bù ni.
Ó ní àwọn kan ló fẹ́ ra aṣọ látàn náà pé òun fẹ́ wá kó aṣọ. Màmá yẹn dẹ̀ ní ó kó aṣọ oríṣi mẹ́ta, pé eléyìí náà fẹ́ rà, òun tún kó méjì yìí sí i pé bóyá ó lè like ẹ̀. Ìyá yẹn dẹ̀ dáhùn pé lójú òun ó sọdá títì, ó gbọ́kadà Ọbásanjọ́. Torí gbà tó wá di nǹkan bíi aago 3, mi ò rí.
Lọ́sàn-án.
Lọ́sàn-án ní ọjọ́ yẹn gangan náà, di 28 yẹn, mi ò rí. Mo wá pe nọ́mbẹ̀ pé kí lè pe fádùn mi Àdùnní. Ó ní pé ṣẹ́ pọ̀ lọ́wọ́ mi, ṣé ọdún mi dẹ̀ fẹ́ disappoint ẹ, ibo ló wà, pé bóyá ó gba ṣọ́ọ̀bù, fóònù ẹ̀ switch off. Títí di alẹ́. Gbà tó di ijọ́ kejì, mo pe àbúrò ẹ̀ tó tẹ̀lé, ìyẹn ní kò sí lọ́dọ̀ òun. Èmi dẹ̀ wọnú ilé, mo lọ sùn, bórun ṣe mú mi lọ nìyẹn. Gbà tó di ijọ́ kejì náà, di 29, níjọ́ Friday, mo wojú fóònù nǹkan bí aago 5, mo pe nọ́mbẹ̀, switch off náà ní nọ́mbẹ̀ ẹ̀ sọ. Mo bá pe àbúrò, àbúrò ẹ̀ ní kò wá sọ́dọ̀ òun. Gbà tí ilẹ̀ wa mọ́ dáadáa, mo pe bàbá wọn, oyin ìrọ́mọ ẹ o, nípa bàbá yìí lọ̀rọ̀ ṣe rí o. Ó ní kí n fọkàn balẹ̀, ó ní kò sí nǹkan kan, ó ló máa dé. Gbàtà wòye títí di ìrọ̀lẹ́ ìjọ́ kejì ní ọ̀dí 29 yẹn, tá a rí pé àrí switch off náà, la bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Gbogbo bí tá a dé, wọ́n ní ó ti rìn jìnnà, ó ti rìn jìnnà, pé àwọn ẹni yóò ra aṣọ, pé èpè gan, pé bọ́n ṣe pé yẹn èpè náà fi bá a sọ̀rọ̀, ó ti rìn jìnnà, ká kún fún àdúrà. Bá ṣe wọ́ ní láti on the 28 yẹn. Ṣùgbọ́n nígbà tó di ní oṣù tó kọjá la gbọ́ pé mú àwọn kan ní Atan ní Igbó Olómi, wọ́n ní àjàlẹ̀ wà ń bẹ̀ ní àǹtí mi tí mo tẹ̀lé nọ́sẹ̀ndì ẹ̀ sí mi. Mi ò dẹ̀ mọ̀ bí mo ṣe lè débẹ̀. Ìgbà tí wọ́n ní kí n lọ níjọ́ kejì, ọ̀nà tí kò wọ́n lọ sí Eléwé Ẹran. Gbà tó di nírọ̀lẹ́ àná, lálẹ́ àná, níyàwó àbúrò mi lọ́tà ló pè mí, tó rán lẹ́nìkan náà wà lọ́tà, Bọ́sẹ̀ ló ń jẹ́, pé ní èdè January 11 yẹn, òun náà aṣọ ló ń tà, ó fẹ́ lọ ra aṣọ ni, ọ̀nà Kútọ́ ló ti ń ra aṣọ. Nígbà tó ní January 11 yẹn tó ti lọ náà ti rí nọ́mbà tẹ náà ló switch off. Ìyàwó àbúrò mi yẹn ti sọ fún mi láti last year pọ́n wá yẹn náà. Ṣùgbọ́n gbà tó wá di àná ló wá pè mí pé yọkọ mi, ẹ lọ sí
Gbàgede
gbàgede ìmọ̀ Aláwìyé ní Facebook, pé kí n lọ click mọ́, pé kí n lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, pé Bọ́sẹ̀ tọ́nà wá lọ́tà yẹn, wọ́n ti rí o, pé wọ́n ti rí Bọ́sẹ̀ yẹn, pé kí n tètè lọ, kí n lọ wò ó, kí n lọ wò ó, pé àwọn báàgì oríṣiríṣi, pé mo ṣáà dá báàgì tí ọkùnrin gbé jáde mọ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní kí n lọ wò ó, lọ ti post àwọn báàgì yẹn náà síbẹ̀ ni mo fi lọ. Mo lọ wò ó ní alẹ́ àná. Nígbà tí mo wò ó, mo wá rí pé irú báàgì tó gbé jáde gangan gangan gangan, white báàgì yẹn mo rí ń bẹ̀ tó jọ báàgì tí ọmọ mi gbé jáde. Mo wá mú nọ́mbà.
Báàgì yẹn náà gbé dání yẹn.
Mo wá mú.
Ẹ òun náà gbé dání.
White báyìí.
Ó ní bá wa pọ̀ ọ̀sẹ̀ wọ́n bá tún ẹ bá wa pọ̀ ọ̀sẹ̀, ó ní wọ́n gbé dání.
Mo wá mú nọ́mbà àwọn ọ̀gá yẹn tán ní iléeṣẹ́ yẹn, mo wá pè wọ́n, mo wá ṣàlàyé fún wọn. Wọ́n bá ní kí n máa bọ̀ lábẹ́òkúta ní èní, wípé kí n mú fọ́tò ọmọ mi yẹn náà wá, ni mo fi dèrò Abẹ́òkúta. Mo kọ́ jọ kọ́mọ Nàìjíríà jọ kọ́ bá mi wá ọmọ mi o. Èmi ò lérò pé ọmọ mi wà náà wọn tó pa yẹn o, torí mi nígbàgbọ́ pé ọmọ mi ò kú o, àyè lọmọ mi wà. Ṣùgbọ́n ohun tó gbé mi wá ni pé kọ́ bá mú fọ́tò mi lọ bá àwọn ẹni yẹn, kọ́ bá mi béèrè, kọ́ wò ó, kọ́ jọ kí ọmọ Nàìjíríà gbà mí, mi ìrọ́mọ mi o látọ̀dí 28, àkọ́bí mi ni o, kọ́ jọ o.
Tó gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wò mí nílé, òun náà lẹ́gbọ́ yìí. Ní agbára Ọlọ́run Ọba, àtẹ̀mí àti ìyá tán jókòó yìí, níjọ́ Monday lágbára Ọlọ́run, àjọ délé ìran ni tájọ lọ béèrè lọ́wọ́ wọn wípé ǹjẹ́ ọmọ tí wọ́n ń wá yìí ṣó wà nú àwọn tí àwọn tẹ̀ ń wò yìí tí wọ́n jágbé nípa tí wọ́n ti fi lánàá. Bó bá jẹ́ bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ kọ́, ìpàdé díjọ́ Monday lágbára Ọlọ́run. Nínú ọ̀sẹ̀ tá a mú ìṣá, ó lè má jẹ́ Monday, àmọ́ nínú ọ̀sẹ̀ tá a mú, tá a máa mú lọ́la ní tá a ti mú lénìí lágbára Ọlọ́run, nínú ọ̀sẹ̀ tá a mú Sunday ẹ̀ lénìí, ẹ rí ẹ dẹ̀ gbọ́, á jẹ́ kẹ́ ẹ mọ̀ lágbára Ọlọ́run Ọba. Àjọdéléwéran pẹ̀lú ìyá ọmọ tó jókòó yìí pẹ̀lú àwòrán ọmọ náà. Bó bá jọmọ náà ni, bó bá jó nǹkan, gbogbo ẹ̀ lágbọ́ lágbára Ọlọ́run. Ọmọ wa ò ní sọnù. Ohun tí mo kàn fẹ́ sọ sọ́rọ̀ yìí ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí, ẹ wo fídíò yìí, kẹ́ ẹ fi kọ́gbọ́n, kẹ́ ẹ ránṣẹ́, kẹ́ ẹ fi ránṣẹ́ sáwọn ọmọ yín, àwọn ọmọ yín tí wọ́n sì wà lọ́dọ̀ọ́, àwọn obìnrin tó sì jẹ́ pé single mother náà kò yẹ yín náà sílẹ̀ o, tó jẹ́ pé ẹ̀ ń wádé orí ẹni tí ó máa bọ́ ẹ̀yin tọ́jú ọmọ tẹ́ máa dórúkọ ẹ̀. Ẹ ṣọ́ra o. Ẹ jẹ́ á wo àwọn fídíò yìí ká fi ṣàríkọ́gbọ́n. Àkọ́kọ́ náà, bàbá ọkùnrin lọ lé tí ò bá mọ̀, ọkùnrin tó mọ̀ dájúdájú délédélé, bàbá lọ lé ẹ o.
Ìwọ tó ṣe tó ń wọkọ̀, wàá rọ́kọ tiẹ̀ láyọ̀. Jẹ́ kó jẹ́ ni tó máa mọ̀ ọ̀yàn mọ̀ náà ni ó jẹ́. Mákàndéédé wà lọlé láì ṣe pé ó mọ̀ bẹ̀. Ẹ̀yin tẹ̀sí ń tajà lórí Facebook àbí lórí YouTube àbí lórí social media, ẹ̀kọ́ kan tún rèé o, ẹ̀kọ́ míì tún rèé. Ẹ má lọ supply èèyàn nínú ilé. Ẹni bá fẹ́ rajà lọ́wọ́ yín, kó wá bá yín ṣọ́ọ̀bù yín. Ẹni bá fẹ́ rajà, ẹ gbọ́, kó wá bá yín ṣọ́ọ̀bù yín. Bí ò bá ti lè wá, owó tí yóò sí lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ó máa bá tiẹ̀ lọ. Màmá, lágbára ọlọ́ inú yín, ìrìn yín ìtúnṣìkú ẹ̀ kan á sọ fún yín ìjọ tá a jọ máa dé Eléwéran, ṣùgbọ́n àjọ lè Eléwéran láìpẹ́ yìí nínú ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ rí ọmọ yín lágbára Ọlọ́run. Òyìn náà ó ẹ jẹ́ kí n dókè lọ́hùn náà, mò ń padà bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ wò yá yẹn bó ṣe ń sáré jọ̀nàjọ̀nà káàkiri látòdìndí ìtẹ̀lẹ̀ ní àti Ọ̀tà. Ẹ bá sì wo àwọn ọkùnrin tí a kó yìí tá a fi hàn wá, ẹ rí i pé area yẹn náà ni nǹkan yẹn ti ṣẹlẹ̀. Mo ṣe ládùúgbà wípé kó má jẹ́ ọmọ ìyá yìí, kó má ti wà láàrin àwọn tí wọ́n pa yìí lágbára Ọlọ́run. Bó bá ti ṣe jẹ́, á jẹ́ kẹ́ ẹ gbọ́. Apá kìíní nìyẹn. Apá kejì ni wípé ní àná òde yìí, ó ní ó di wípé Quadri tá a mọ̀ sí Sisi Quadri tó filẹ̀ ṣaṣọbora, àná òde yìí ni wọ́n sìn. Á sì wù wá ká wo báwo ni wọ́n ti sìn. Ní ìgbà tí wọ́n ń sọ fún wa wípé Sisi Quadri kú, kò dá mi lójú, mo kọ́kọ́ rò pé rọ́ ni. Ìjẹta tí ń ṣèjọ́ Jímọ̀ láti gbọ́. Nígbà tá a kọ́kọ́ rí, mo ní skit náà ń ṣe àdẹ̀fí bá a ṣe rí pé òótọ́ ni. Kò pẹ́ ní fídíò kan jáde níbi tí Sisi Quadri fúnra ara rẹ̀ ti sọ pé tóun bá kú lénìí, òun ò kúkú gífà o, torí pé òun kọ́lé, òun sì ti gbẹ́ sàárè ara òun síbẹ̀ níbi tí wọ́n sìn òun sí. Ah, ẹ̀dẹ́ èèyàn kò má sẹ́ni tí ò ní kú o. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Sisi Quadri sọ.
Àṣìṣe tí wọ́n bá ṣe tí wọ́n fi kọ́ ilé tó dùn wọ́n lójú ọmọ aráyé, Ọlọ́run ti fi àlùbáríkà sí. Mo ti kúrò nínú oní tíátà tí ó kù tí wọ́n náà fẹ́ra rẹ̀ lásán tí wọ́n fi sínú ọ̀fọ̀ rẹ̀ gba pọ́npọ́n àbí sílé wọn tó ríbi tí wọ́n fi sí nígbà mo ra lẹ̀ mo kọ́ lé, mo ti kọ́ sàárè mọ́ pé tọ̀ àìmọ̀.
Àṣìlẹ̀ ń jẹ́ èèyàn lóòótọ́. Ó lóun ti kọ́lé, òun ò ń ṣẹni tó kúkú gífà tí wọ́n ṣẹ̀ máa wábo ni wọ́n sìn wọ́n sí kiri. Ó lóun kọ́lé tán, òun kọ́ sàárè òun síbẹ̀. Èrò pọ̀ bìbà àfi bí òkú ọba. Ẹ jẹ́ á bá wọn débẹ̀ o ní ìlú Ìbàdàn níbi tí wọ́n sin Sisi Quadri sí. Bó ti rí lọ́jọ́ kan àná náà rèé o, ó yá o.
Ṣé ẹ̀gbọ́n ẹjọ́ gbé mi dání? Ẹjọ́ gbé mi dání. Ẹ̀sùn ẹ má wọ̀ sí wọn. So ilé Sisi Quadri ni à ń lọ báyìí. Òkú rẹ̀ ni wọ́n ń gbé bọ̀ lẹ́yìn o. Òkú rẹ̀ ni wọ́n ń gbé bọ̀ yìí o. Òkú o, òkú ọmọ ológo nílùú Ìwó. Òun náà lẹ́ ń wò tí wọ́n ń gbé bọ̀ wọn o. Kọ́lọ̀ má jà tó dúró eléyìí mọ́ nílùú Ìwó o. Kọ́lọ̀ wọn bá wa dẹ́kun ikú òjijì nílùú Ìwó.
Òun lẹ́ ń rí yìí o. Òun lẹ́ ń rí yìí o. Wọn ní jẹ́ wọlé náà ẹ̀ mọ́lẹ̀ dàrí. Àìrọ̀ ẹ̀ mọ́ lọ́bí à kí ló lè kí ló tó dì ní. Ẹ̀yẹ sábà wò wá live and direct, ẹ máa bá wa ká lọ. Láti rí inú o. Sisi Quadri ti dẹni ìgbàgbé o. Ó ti dẹni ìgbàgbé o. Ẹ rí àwọn èèyàn ń sá eré láti witness bí wọ́n ṣe fẹ́ sin. Oríṣiríṣi àwọn eléré orí ìtàgé ni wọ́n ti wà níbí. Ìlú wo gbàlejò eléré orí ìtàgé nítorí òkú Sisi Quadri? Wọn gbàlejò eléré orí ìtàgé nígbà tó wà láyé o, ṣùgbọ́n nítorí òkú rẹ̀ wọ́n gbàlejò. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ o. Ẹ ṣeun. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ o. Ẹ̀yin ẹ sáà mọ́ bá wa ká lọ. Ẹ like, ẹ share, ẹ like, ẹ share, ẹ share. Òkú Sisi Quadri ni wọ́n gbé dé yìí o. Ẹ má gbọ́mọ sí sọ́nà. Òkú Sisi Quadri. Fẹ́mi. Fẹ́mi. Ṣé mo lè wọlé? Ẹ jọ̀ọ́. Ká lè wọlé. Ọkọ̀ wọlé, ọkọ̀ wọlé ni, ọkọ̀ wọlé ni. Ẹ jẹ́ ká wọlé ti wọlé. Ẹ jẹ́ ká wọlé. Ẹ wọlé, ẹ wọlé. Ẹ gbá bí, ẹ gbá bí wọlé. Ẹ gbá bí wọlé. Ẹ wọlé.
Ẹni agbébọ̀dá wọlé náà.
Òkú Sisi Quadri ni wọ́n gbédè yìí o. Ó ní wọ́n fẹ́ bò mọ́lẹ̀ iṣẹ́ rójú ayé o. Ayé asán ẹsẹ̀ mẹ́fà. Ṣé rójú ayé báyìí? Òkú Sisi Quadri lélẹ̀ lẹ́ ń wò yìí o. Òkú Sisi Quadri lélẹ̀ lẹ́ ń wò yìí o. Ẹ wò ṣeré orí ìtàgé. Ẹ wò ṣeré orí ìtàgé. Òkú Sisi Quadri lẹ́ ń wò yìí o. Ó lẹ́ ń wò yìí. Òkú Sisi Quadri lẹ́ ń wò yìí. Ó lẹ́ ń wò yìí. Wọ́n máa gbé Sisi Quadri wọnú ilẹ̀ lọ. Wọ́n gbé Sisi Quadri wọnú ilẹ̀ lọ. Ẹ wo ilé ayé. Sisi Quadri náà gbé wọnú ilẹ̀ yìí o. Sisi Quadri wá dẹni ìgbàgbé. Sisi Quadri dẹni ìgbàgbé. Sisi Quadri ti dẹni ìgbàgbé. Ah! Sisi Quadri dẹni ìgbàgbé. Sisi Quadri dẹni ìgbàgbé. Ẹ̀yin eléré orí ìtàgé, ẹ mọ̀ kú rọ́jú. Ẹ kú ara fẹ́ra kú. Ẹ̀yin eléré orí ìtàgé, ẹ kú rọ́jú. Ògo ńlá kan ló lọ láàrin yìí yìí. Ògo ńlá kan ló lọ láàrin yìí yìí. Ah! Ó mà ṣe o. Sisi Quadri.
Ṣó ti wá dìgbò ṣe náà lélẹ́yìí? Ṣó ti di gbẹ́rẹ́ náà lélẹ́yìí? Ṣó ti di gbẹ́rẹ́ lélẹ́yìí? Sisi Quadri, a pe Sisi Quadri, kò mọ̀ lè dìde. A pariwo Quadri, kò mọ̀ lè dìde. Tọmọdé tàgbà ló ń pe Quadri tí ó mọ̀ lè dìde. Tọkùnrin tóbìnrin ló ń pe Quadri tí ó lè dìde. Oníkálukú ń lo ohun tó mọ̀ láti fi pe Quadri, ṣùgbọ́n Quadri ò mọ̀ lè dìde mọ́. Oníkálukú ń sun ẹkún láti jí Quadri, ṣùgbọ́n Quadri ò mọ̀ lè dìde mọ́. Àwa tá a kù láyé, ẹjẹ́ agbélé ayé ṣe rere. Kí ni wọ́n sọ nípa tèmi tiwọ́ tíwọ́ náà bá kọjá lọ tán? Kí ni wọ́n sọ nípa èmi àti ìwọ tèmi àti ìwọ náà bá fi ayé sílẹ̀? Ẹ wo bí àwọn èèyàn ṣe pọ̀
Asani, ẹ mẹ́jọ jáde o, ẹ mẹ́jọ jáde o.
nítorí Sisi Quadri. Ilé ayé asán, ìmúlẹ̀ mọ́fo. Quadri rèé o, Quadri rèé o. Òun ló ti wọ káàlẹ̀ yìí o. Òun ni wọ́n ń to pákó lé lórí. Wọ́n ń ké pé, wọ́n ń ké pé, wọ́n ń ké pé, ṣùgbọ́n kò lè dìde. Ẹni tó ń sun ẹkún sun ẹkún. Wọ́n ń ké pé, ṣùgbọ́n kò má lè dìde. Wọ́n ń ké pé Quadri, ṣùgbọ́n kò lè dìde. Wọ́n pe Quadri, Quadri ọ̀mọ̀ dáhùn. Wọ́n pe Quadri, Quadri ọ̀mọ̀ dáhùn. Wọ́n sunkún torí Quadri, Quadri ọ̀mọ̀ dìde. Wọ́n sunkún torí Quadri, Quadri ọ̀mọ̀ dìde. Ayé yìí, ayé asán. Ṣé ibi tá a bá padà lẹ́yìn rẹ̀ rèé?
Àbúrò wọn ni wọ́n sọ, àbúrò wọn gẹ́gẹ́ ló sọ. Àbúrò wọn gẹ́gẹ́ ló sọ, ẹjọ́ kojú rí nǹkan rẹ̀.
Táwọ̀dà tó kò sí.
Ló ọba Mùtàírù lọ́sọ̀lé wọn.
Òwádà.
Lọ́wọ́ white tẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lárùn bí. Lọ́wọ́ jàlámíà white tẹ́ ń béèrè yẹn náà.
Ilé ayé asán. Ṣe rí pé vanity upon vanity ní ilé ayé tá a wà yìí? Vanity upon vanity. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ ṣí ẹ̀ lógúnlógún, ẹ ṣí ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Sisi Quadri ni wọ́n ti bò mọ́lẹ̀ yìí. Sisi Quadri ló ti dẹni ìgbàgbé. Ó dẹni ìgbàgbé nù. Ẹgbẹ́ òfin wọn láti Sisi Quadri dẹni ìgbàgbé. Àtòríbẹ́wù rèé o. Àtòríbẹ́wù rèé o. Ọ̀rẹ́ Sisi Quadri. Àtòríbẹ́wù rèé o. Kò dẹ́ni tí ó dùn. Oríṣiríṣi àwọn eléré orí ìtàgé ni wọ́n wà níbí tí wọ́n wá ṣẹ̀yẹ ìkẹyìn fún Sisi Quadri. Ilé ayé asán, ìmúlẹ̀ mọ́fọ́, vanity upon vanity. Ẹ rí bí gbogbo èèyàn ṣe ń fi ẹ̀dùn ọkàn hàn. Ẹ wo bí wọ́n ṣe ń kẹ́dùn Sisi Quadri. Ó ti dẹni ìgbàgbé, ó dẹni àkọlẹ̀bù. Sisi Quadri.
Ìyá no network ni o. Ẹnì kejì yín dà? Ó kì í ṣá àwọn ni. Ṣé ẹ rí mú? Ṣé ẹ rí mú? Ẹ fi kọ́rùn ya mú. Ẹ wo bí wọ́n ṣe. Ṣé ẹ rí mú? Sisi Quadri ni wọ́n ń da yẹ̀pẹ̀ bò yìí o. Sisi Quadri ti dẹni ìgbàgbé o. Quadri ti dẹni ẹjá lọ sí ọ̀dọ̀ àwọn star yẹn. Ẹjá lọ ọ̀dọ̀ àwọn star yẹn. Sisi Quadri ti dẹni ìgbàgbé. Ẹjá sọ̀kalẹ̀, ẹjá sọ̀kalẹ̀. Bàbá, ẹ mọ̀jọ́ tì í ṣubú. Ẹ mọ̀jọ́ tì í ṣubú. Ẹjá sọ̀kalẹ̀, wọ́n fẹ́ gbọ́n àwọn yẹ̀pẹ̀ yẹn. Bàbá, wọ́n fẹ́ gbọ́n àwọn yẹ̀pẹ̀ yẹn. Wọ́n fẹ́ gbọ́n àwọn yẹ̀pẹ̀ yẹn. Ó yẹ ẹjọ́ ẹjọ́. Bàbá ti lọ nínú.
Ó ní kí n máa lọlé, mọ́tò ló fi gbé mi o. Mo ní pọ́ọ̀tù mọ́tò tó ní kí n máa lọlé o pé a máa pàdé ní Happy New Year yìí o. Níjọ́ tó dẹ̀ wà ní ọ̀dọ̀ tó ti dájọ́ wà lórí fóònù orí sẹ́ẹ̀tì mi. Èmi àti ẹ̀kọ́ mi tó fẹ́ ṣọkọ mi. Ó bá ní kò lè.
Wọ́n bá wọnú ilé, wọ́n ra àgbà lóde. Iṣẹ́ rere tí Sisi Quadri ti ṣe. Èyí tí àwọn wà láyé.
Bí ọ̀sà yẹn kó ti wà lára wọn, àmọ́ wá mí ìsìnmọ̀ táífọ́ọ̀dù, àwọn nǹkan tá a rí traces tó sí wọn nìyẹn. Àmọ́ gbà mo lọ láti níjàrún tí mo bá wọn gbé ọ̀gẹ̀dẹ̀ lọ tí wọ́n jẹ, ohun tí wọ́n wí fún mi ni wípé wọ́n ní kíní sólà táwọn gbé lọ́wọ́ yìí, bátẹ́gùn yẹn ti ń fẹ́ sí àwọn la, pé ẹgbẹ́ kan wà normal, lẹ́gbẹ̀ẹ́ kan ó dàgbà kó tutù. Ìmọ̀ tó ń ṣẹlẹ̀ bí àbá wọn kúrò ní hospital ní èyí.
Wà àdùdọ̀. Mo fẹ́ kí bá wa ṣe ilé tí mo ń sọ yìí. Ẹ má edit ẹ o. Mo fẹ́ kẹ́ gbọ́ kí wọ́n dẹ̀ bá wa ṣiṣẹ́ lórí ilé health insurance. À ń gbé project ẹ̀bọ̀ níwájú wọn, kẹ́ bá wa approve ẹ̀ báwo òṣèré tí ara wọn ò bá yá tàbí ara wọn ò le, kí wọ́n jọ kí wọ́n bá wa ṣe ìrànlọ́wọ́ yẹn. Kí ní ìpọ̀dà à ní gbogbo ẹgbẹ́ òṣèré àwọn lọ́wọ́ accommodate òṣìṣẹ́ jù without allocation. Àlówó rẹ̀ tá gbà ní gbogbo àrẹ ọmọ tí ò ní sọ, ọmọ tó jáde school tí ò ní sẹ́, ọ̀dọ̀ wa nọ́mbà tá gbọ́ wọn mọ́ra lọ́fẹ̀ẹ́. Ìjọba ò ní kẹ̀kẹ́ tá ṣe fún wa. Ìjọba Adeleke kò ṣe wá promise wa ipò máa dúró tí wa ó máa ṣe fún wa kí bá wa ṣe lé ibi tó dé ó tó gẹ́ ìtọ́sẹ̀ ẹ̀kọ́ yẹ sísí kọ́ni ó ṣe kájú family kẹ́lẹ́ lójúkọ ṣé kidney problem èló ni family kìíní tí wọ́n fi lè dojúkọ rú àìsàn yẹn? Ìjọba ló lè ṣe tó lè ṣe tó lè dáa, kò yí sí. Ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Àpapọ̀ pé kò sọ fẹ́ẹ́ nìkan, kò sọ kankan wọ́n bá sọ fún wa kékeré láti ó ṣe ká kì í ṣe àrùn tó ṣe dojúkọ ṣéyẹ kan kí ìjọba jọ ẹ dúró ti wá kí ṣàlùwà àbẹ̀bí wọlé tó kọ́ pápá success ẹ ṣe náà.
Ẹ ṣeun Aláàjì, ẹ ṣeun.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀.